Alhamdulillahi alqa'il inna arsalnaka shahidan wa mubashiran wa nadhira litu'minu billahi wa rasulihi wa tu'azziruhu wa tuwaqqiruhu wa tusabbihuhu bukratan wa asila. Thumma as-salatu was-salam ala khayril anam nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Amma ba'du, fassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A kí ẹ̀yin olùgbọ́ wa àti ẹ̀yin tẹ́ ń wò wá níbikíbi tí ẹ bá ti ń gbọ́ wa, tẹ́ ti ń wò wá, pé kí àlàáfíà Olúwa àti ìkẹ́ rẹ̀ àti ìbùkún rẹ̀ kó máa bá ẹnìkọ̀ọ̀kan wa gbé. Ẹ káàbọ̀ sí orí ètò yín, ètò wa tí máa ń wá lóòrèkóòrè, tí máa ń kún fún àwọn ìtanijí àti ọ̀rọ̀ tó ní ẹ̀kọ́, tó ní òye, tó ń wá láti orísun inú Al-Qur'an Karim àti sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí máa wá sí etí gbọ́ wa. Ẹ tó káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ rí ní ìdánilẹ́kọ̀ọ́ tòní, àwọn kan tí a fẹ́ gbé yẹ̀wò ó dá lérí kí ni ojúṣe mi àti ẹ sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kí ni ojúṣe mi àti ẹ sí? Kí ni ẹ̀tọ́ tó ní lérí èmi àti ẹ tó jẹ́ wípé tí èmi àti ẹ bá mú ẹ̀tọ́ yìí wá tá a fi fún ọkàn wọn balẹ̀ wípé ní tòdodo ọ̀rọ̀ àjọ ọmọlẹ́yìn ànábì ní tòdodo, ní ti tòótọ́, ní ti pàápàá, tá a bá mọ ojúṣe wa, tá a sì mọ kí ni ẹ̀tọ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, tá a sì ojúṣe wa, tá a fún ànábì ní ẹ̀tọ́ rẹ̀. Àti pé àìmọ̀ kí lójúṣe wa àti àìmọ̀ ẹ̀tọ́ tí ànábì ní lérí wa ló lè fà á kí ẹlòmíì kó jẹ́ wípé àwọn nǹkan tí ò sí lára rẹ̀ ni ó sọ pé òun fẹ́ fi fún ànábì ní ẹ̀tọ́. Tá bá sì lọ wò ó, ó ṣeé ṣe pé ìwọ̀n tó ń rí pé ẹ̀tọ́ ni àbí òun fi ń nífẹ̀ẹ́ ànábì ni, ó lè jẹ́ pé kíní yìí kò níbi tí ó dé sí níwájú Allah subhanahu wa ta'ala. Kódà kò ní fi hàn lójú àwọn mímọ̀ wípé lóòótọ́ onífẹ̀ẹ́ ànábì àbò sintánàbí ń fẹ́. Naam, Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, ó kọ rẹ̀ ní Muhammad bun Abdullah bun Abdul Muttalib bun Hashim, wa Hashim min Quraysh wa Quraysh min al-Arab. Tàbá mú débẹ̀ àtúwárí pé tó pẹ̀lú pé Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ọlọ́furi sọ ẹ̀ńtàpẹ̀ ní Ànábì Ismail alayhi salam, pẹ̀lú pé Ismail wa jẹ́ ọmọ Ibrahim. Tá bá wo abala rí, Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam òun ni ẹni tó jẹ́ wípé òjíṣẹ́ kan, òun ni òjíṣẹ́ kan tó wá jẹ́ yìí, àwọn okọ̀ rẹ̀ àtàntí wọn bí iná láti dà kọ́ wọn. Allah náà wípé a gbé ọ dìde kọ́ ọ máa jẹ́ òjíṣẹ́ sí gbogbo àgbálá ayé. Kí ni tó máa jẹ́ fún ọ? Ní tó jẹ́ fún kí wọ́n lè ní ìgbàgbọ́ nínú Allah pé ọ̀kan ṣoṣo ni, kò yẹ ká mọ̀ kàmí pẹ̀lú rẹ̀. Ìjẹ́ òkú oṣù Allah yìí tó yẹ pé a fi ń tẹ̀lé, a fi nígbàgbọ́ nínú rẹ̀ yìí, bákan náà a ní ìgbàgbọ́ nínú òjíṣẹ́ rẹ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. A jẹ́ pé lábala àyàtà kàtàn, kí ni ojúṣe mi àti sí Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, kí sì ní ẹ̀tọ́ tó ní lérí wa. Tá a bá ní ẹ̀tọ́ tá lọ ní lérí mi àti ẹ, ká máa jọ́sìn fún Allah ni. Kí wàá ní ẹ̀tọ́ tánàbí ní lérí mi àti ẹ, ń wà kàbí márùn bẹ́ẹ̀ fún ọ. Àkọ́kọ́ bẹ̀, ká ní ìgbàgbọ́ sí Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam wípé ànábì ni, òjíṣẹ́ ni látọ̀dọ̀ Allah. Nínú ẹ̀ bákan náà, ká gbà á gbọ́ gbogbo ohun tó bá mú wá, á gbà á gbọ́ ohun tó bá mú wá. Ẹlẹ́kẹta bẹ̀, ká máa tẹ̀lé àwọn ìlànà rẹ̀, ká máa tẹ̀lé àwọn ìlànà rẹ̀. Ní tó bá pa á lásìkò ká ṣe, ká ṣe, tó bá ní ká jìnnà sí, ká jìnnà sí. Bákan náà, òun wà ní pé nínú ẹ̀, òun ní pé tó a wà máa ìfẹ́ wa, á nífẹ̀ẹ́ sí. Nínú ẹ̀, òun ní pé ká wá máa ṣe àsàlátù àsàlámù fún Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Àwọn kan tí mo kà á lẹ̀ yìí, lituminu billahi wa rasulihi, á ní ìmánì sí Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Wa tasdiquhu fima akhbara, tasdiquhu fima akhbara.
Ìtọ́ bá mú wá, àgbà lódodo. Wa ta'atuhu fima amar, a máa tẹ̀lé tó bá wí. Wajtinabu ma naha anhu wa zajar, ìtọ́ ní á jìnà sí, á jìnà sí. Wa mahabbatu, á nífẹ̀ẹ́ rẹ̀. Bákan náà, as-salatu was-salamu alayhi, a máa ṣe àsàlátù àti àsàlámù a máa ṣe fún. O ti mọ ojúṣe mi àti ẹni ìsìn sí Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam àti ẹ̀tọ́ tí ànábì ní lérí wa. O ti mọ̀ á nínú tí mo kà á lẹ̀, mo kà pé a gbọ́dọ̀ nífẹ̀ẹ́ rẹ̀. Ọ̀nà ọlágbà nífẹ̀ẹ́ rẹ̀ táàfin ní ṣe àṣejù, ọ̀nà ọlágbà tẹ̀lé táàfin ní ṣe kí ni ó fún wa ní àpẹẹrẹ pé a nífẹ̀ẹ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Ìjókòó tí ń bọ̀, àfẹ́ gbọ́. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.